Ó yá, àdúrà lẹ́bọ, àdúrà lẹ́ bó ṣe láàárọ̀ ń òru, àdúrà lẹ́ bó ṣe lọ́sàn-án ń òru, àdúrà lẹ́ bó ṣe lálẹ́ ń òru, àdúrà lẹ́ bó ṣe lóru gànjọ́ ń òru, àdúrà lẹ́bọ. Àdúrà ẹnìkọ̀ọ̀kan wa yóò gbà. Eléyìí tí àwa oníṣẹ̀ṣe tá à ń pè ní ìwúre. Bẹ́nìyàn bá ń tàn mí, èmi ò ní tanra tèmi, torí pé Ọlọ́run ń bẹ ní máa pọmọ agílíntì. Ọlọ́run ń bẹ ní máa pọmọ agílíntì, ṣùgbọ́n Ọlọ́run ọ̀kọ́ ìgbìyànjú ní máa gba ọmọ àwọn là. Mo ti sọ̀rọ̀ yìí rí kí mi sì tó tún wá pé mélòó nínú wa bá a ṣe ń wò mí, tá à ń gbọ́ mi, tá à ń gbọ́rọ̀ ọ̀rọ̀ ẹ̀mí, ǹjẹ́ o lè dárúkọ nǹkan mẹ́ta tó fàdúrà yanjú rí láì ní ọwọ́ ìgbìyànjú nínú? Tí o lè dárúkọ nǹkan mẹ́ta tó jẹ́ pé àdúrà ló fi yanjú ẹ̀ láì ní ọwọ́ ìgbìyànjú kankan nínú? Ohun tí ọba ṣe yóò ṣe o. 400 ẹbọ, 50 àmọ̀ràn, 700 ìgbìyànjú, bá a ṣe sọ páàrí láàrí láyé o. Ṣùgbọ́n ènìyàn ó ṣe é kọ́kàn ènìyàn ó tó balẹ̀. Bẹ́nìyàn bá ṣe, èèyàn jẹ̀bi tí ò bọ́ sí fún un. Lórí ètò èèyàn bá ń ṣe lèyàn ó fi nígbàgbọ́ àti bíbẹ Olódùmarè pé ah, wọlá wàhálà mi, wọlá gbìyànjú mi, wọlá ìsùn mi, wọlá ìwò mi. Èyí lórin táwọn Christian máa ń kọ ìyẹn nígbà kan. Iṣẹ́ tiẹ̀ tó ń kọ́ dì sí sá pé àdúrà lẹ́bọ. Ẹbọ yìí gangan, ẹbọ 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 tá a dárúkọ yìí, ìyẹn nìṣòro àwọn kan, wọn aláwọn ẹlẹ́bọ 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 ẹlẹ́bọ. Ṣùgbọ́n wọ́n ti wá gbàgbé pé gbogbo ohun tí ń jẹ́ òjíṣẹ́ tó wá látòdì ọ̀run tó wá sílé ayé gangan, kìí ṣàdúrà nìkan ni ẹ mú dání. Ní ti Christianity, Jésù fúnra lára rẹ̀ gangan, ṣé àdúrà lè yanjú gbogbo ìrìn àjò? Ṣé bí ńgbà tí ó lajú afọ́jú, ṣe bí itọ́ ló tú sílẹ̀, ó sì mú itọ́ yìí, ó fi ra afọ́jú, ó fi ra lójú, ó dẹ̀ ní kíní ọyá gbà lọ́ọ́ fi fọ́jú ẹ̀. Nígbà tí ọkàn adẹ́tẹ̀, ó lóhun tó fún un pé kó lọ fi para, kó lọ rèé wẹ̀ sódò. Fún ìtẹ̀síwájú ọ̀rọ̀ mi, nígbà tí bàbá tún fẹ́ somi di ọtí wáìnì, omi ló lò. Àdúrà náà ni. Bẹ́nìyàn bá ń tàn mí, èmi ò ní tanra tèmi. Nínú ti Christianity yẹn, ibẹ̀ ni ìdàgbàsókè tí wàá dé bá ní àjọ ẹni wàá tún fún ní new dimension, wọ́n tún fún ní packaging. Wọ́n á ní tó bá ti ṣàdúrà tán, ẹ lọ ra òróró kínní báyìí, ẹ wá tudà sínú omi. Kí ni wọ́n fi ṣe òróró? Sóròró rọ̀ wá látòdì ọ̀run ni. Ààyè ẹbọnu nígbà bónígbà bá ṣe pé gbá la yóò ṣe bá a pè é. Àwa táwa náà jọ níṣẹ̀ṣe, ẹ méjì á sùn, ẹja fún tiwa náà packaging. Má wò pé o ti jẹ́ mùsùlùmí, o ti jẹ́ Christianity, ojú wa ń tì ọ́, ah, ayé ṣe é bọ́ ọ gbọ́, ayé ò sí lè bọ́ ọ gbọ́, o ò sí léyà. Iṣẹ́ ìran àwọn bàbá rẹ ní má tijú tiwọn, má torí pò ń tijú èèyàn kan wá máa tijú Ọlọ́run, torí pé ìran rẹ ti ń ṣòfò, ìran rẹ ti ń jìyà. Ẹlòmíín bẹnu ayé níjọ́ títí ń kiri ayé ká, kò tí ì rí ẹni bá yanjú ìṣòro rẹ̀. Kò sí ìyá méjì tí ń jẹ́, torí pé nínú ìran àtìdílé tá a ti bí wọn náà, àtorí ẹni tí ò sunwọ̀n ṣe níyín, ẹ sì paṣẹ́ tì, ìṣòro wá dé, ìṣòro ń bẹ pẹ̀lú ẹ, ọwọ́ alọ́run fẹ́ni tí ó bọ̀ yanjú ẹ ní ntọ́jẹ́ pàgbára tí ń bẹ́nu lé bàbá tiẹ̀ gangan, ó tó yanjú ìrìn àjò. Lórí ìdààmú ilẹ̀ lòmí ọwọ́ àtayé ọmọ gbá tí wọ́n mọ fòrú ẹ̀, tí wọ́n mọ gbó lọ́wọ́ ẹ̀ títí tó ní òfin jánà ń jìyà ń táwọn ìran rẹ̀ ti ṣe tí wọ́n gbé lẹ́nu. Mi fún wa ní kọ́lẹ́jì pé ká máa gbà yẹn o, ẹ̀kọ́ ni mò ń sọ. Bẹ́ẹ̀ mi ṣe ń darí ọ̀rọ̀ mi ni mo ṣe ń sọ̀rọ̀ o, torí pé bẹ́ẹ̀yàn bá jẹ́ ń jẹrọ́ tó bá yó, ebi ọ̀padà tó pààyàn. Wọ́n ní a máa lò róró, òróró la tún lò báyìí. Àdúrà náà ni.
Ẹ bá tọ́jú góyà mẹ́ta, aago 3 òru, sínú abómi nínú àwo funfun lọ́nà mẹ́ta, ẹ dà síbẹ̀, ẹ ka sáàmù yìí sí, ó yẹ gbé mu. Kí ló dé tá a tún ń gbé mu? Kò yẹ kí gbígbé mu wa ó tún nílò mọ́ nígbà yẹ pa àti ṣàdúrà. Tí mùsùlùmí wà ní gàrí tíà, wà ní ẹ yọ sàká àti sàárà rẹ̀. Gbogbo eléyìí tá à ń sọ kì í ṣe pé a fi ń mú ẹnu àbùkù tàbí ẹ̀tẹ́ bá ẹ̀sìn kan. À ń sọ nítorí pé ká lè mọ iyì àti pàtàkì tiwa ni. Ẹja fún tiwa náà pákéjì. Kó má jẹ́ pé gbogbo àwọn ọtí ìgbàlódé sẹ́nu ẹ̀bò sọ̀rọ̀ ọ̀dí sẹ́yìn kẹ́ni kan ojú yọbọ́ kẹ́ni kankan láàmú gùdù láti máa ṣe. Ibi tá a ti ní dàgbàsókè ìtẹ̀síwájú inú ayé wa nù. Gbogbo àwọn kíní kéékèèké tá a mú káwọn, gbogbo àwọn kíní wọ̀nyí náà sì rèé, a bá wọn láyé, wọn bá wa láyé ni. K'Olódùmarè kó là wá ń bẹ̀ lọ́wọ́ ń tó jẹ́ pé akúkú bá láyé ni, tá a sì lè ṣe ká má fowó wa rà. Mùsùlùmí ọ̀yọ́ jákà, wọ́n ṣe sàárà, bàbá ìsọ Kùránì kalẹ̀, á pàgbò. Kí lẹ fẹ́ pàgbò sí? Ságbára àdúrà ọ̀ká mọ́ ni. Àdúrà lẹ́bọ, àsọpá àdúrà ìṣẹ́bọ, ṣùgbọ́n tí ń jẹ́bọ yẹn, ẹ má jà fẹnu àbùkù tako mọ́. Ẹ má rí oníṣẹ̀ṣe bí ẹni tí ń ṣe ẹ̀sìn òkùnkùn. Ohun tí ò bá yí ẹni kó béèrè, súnmọ́ wọn, béèrè nípa wọn, mọ̀ nípa wọn. Ìwọ tí ọba jẹ́ pé ọba nífẹ̀ẹ́ sí ní tí ń jẹ́ ṣẹ̀ṣe, tó fẹ́ mọ̀ nípa ẹ̀sìn yẹn bí wọ́n ṣe máa ń ṣe, tó ń wù ẹ́ láti darapọ̀, fún mi ní kọ́mẹ̀ntì nísàlẹ̀ kíní tàbí kó private chat mi, bá mi sọ̀rọ̀. Ibi tó wà yẹn á fi ọ́ síbi tó ti máa kẹ́kọ̀ọ́ ẹ̀sìn, tó ti máa rí, tó ti máa gbọ́ ní gbogbo ọjọ́ tí ìjọsìn wọn ti bá ń lọ. Ẹnìkan kan ò béèrè owó lọ́rẹ́ o, àdọ́gbọ́n gbowó kọ́ o. Mọ̀ nípa rẹ̀, torí pé tí ń fogún jọ̀pọ̀lọpọ̀ nínú ayé ni pé gbogbo tí ń jẹ́ ohun ìbílẹ̀ lé wọn, ìṣẹ̀ṣe lé wọn, ogún ìní lé wọn, wọ́n ti tà á dànù. Wọ́n wá sọ pé ohun àtijọ́ ó ti ré kọjá, ohun tìsín ló tún wà ní ntọ́jẹ́ pé ohun tìsín tí wọ́n gbé dání yẹn kò yẹjú tàtijọ́. Bó ṣe lálẹ́ yóò rù, bó ṣe lọ́sàn-án, bó ṣe lóru gànjọ́, bó ṣe níyàlẹ́ta yóò rù, ṣùgbọ́n àdúrà lẹ́bọ rẹ̀. Bẹ́nìyàn bá ń tàn ọ́, ìwọ mọ̀ tànra rẹ̀. Ọ̀rúnmìlà fúnra lára rẹ̀, ó jẹ́ kó yé wa ó jẹ́ kó yé wa, ó jẹ́ kó yé wa pé nínú ayé bẹ́nìyàn bá lọ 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 tọ́ lọ níbi tí ojúbọ oore rẹ̀, èèyàn gbọ́dọ̀ gbàgbé ẹ̀. Ọ̀rúnmìlà ló di gbọ̀ngbọ̀n mọ́kàn, Ifá mu yóò di gbọ̀ngbọ̀n mọ́kàn. Ifá ní tí n bá ti jíta ni mọ̀mọ́ kan sẹ̀mí fún, mo ní mọ̀mọ́ kan folú. Téèyàn bá fi ìgbàgbọ́ èèyàn sí ọ̀dọ̀ Olú, ìgbàgbọ́ wọn jáyàn kulẹ̀. Ọ̀rúnmìlà wá ń bi Akápò léèrè pé nígbà tó bá ti jọ́jẹ́ pé ò lè ṣe kọ́ mọ́lọ̀ rèé kàn fún Olú, èyí tó fi bẹ Ọlọ́run tó fi súre, tó jẹ́ pé Olú ọlọ́run rèé kàn fún, tí ó bá sí Olú mọ́ ńkọ́? Akápò wa ń dá Ọ̀rúnmìlà lóhùn, ó ló kù mí, ó ló kù ọ́. Ìyẹn ni pé nígbà tí ó bá sí gbogbo ẹni tó ń lọ rèé báwọn, ìwọ àtọ́lọ́run ló kù. Ó tètè ṣe ń tó bá fẹ́. Ọ̀rúnmìlà sì súre fún, ó ní wàá sì ròlú yẹn jẹ́. Bẹ́ẹ̀ lọ́sìn, bẹ́ẹ̀ lọ́ra. Ó lòun mọ̀ kàn fún aládé kò lóde ẹrú olókun àjàwọ̀ òkòtò tó bá ti jí ìní máa da kọ́kọ́rọ́ ajé wẹ́rẹ́wẹ́rẹ́ fún mi wá ọ̀làdìtì òwòwòwò ewé ọlọ́jà ń gbòdú wọn kì í gbalẹ̀ ẹ̀tì kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ wá gbòde ìsàlàyé nígbà tó bá ti dákẹ́, tó bá ti sùn. Ṣùgbọ́n béèyàn bá dákẹ́, ẹni tó bá dákẹ́ tara ẹ̀ máa bá dákẹ́ ni. Adébáfẹ́gún tí ń bá wọn rí bí òkú ọ̀lẹ, kárìn kápọ̀ iyẹni máa yẹni. Adébá fún bàtà, bàtà náà bá wọn rí bí òkú ọ̀lẹ. Má dákẹ́ tara rẹ̀. Eégún tí fáńdá kọ yìí, òun àtọ̀lẹ ọ̀rẹ́ jọ ni wọ́n. Ọ̀lẹ wá yáwó lọ́wọ́ eégún, owó tó tówó. Gbogbo ayé sì mọ̀ pé àtẹ́gún àtọ̀lẹ ọ̀rẹ́ jọ ni wọ́n. Lọ̀lẹ bá kú, bó wàá lọ lówó ṣe rówó gbà lọ́wọ́ ẹni tó yá lówó. Ọwọ́ lọ rèé dábàá ni wọ́n á sọ fún eégún, wọn ní mọ́kùnú, ṣùgbọ́n ọ̀rẹ́ rẹ tó ló kù yìí ó sòkú rẹ o. Eégún bá káwọ́ lérí pé òun ó tún sòkú.
Owó tún sòkú nígbà tí ó jẹ́ pọ́nrẹ́ òun tó yà ọ̀hún ni ó sòkú. Nígbà bá sòkú, béèrè lọ́wọ́ àwọn ọmọ rẹ̀. Lẹ́gùn bá bẹ̀rẹ̀ sí ní kóra jọ. Eégún sòkú, ọgbà ó ké sí bàtà tó tún jọ rẹ̀, bàtà tí ń bá wọn rébi òkú ọ̀lẹ, ó jó gbogbo. Nígbà wàá dàrọ̀ ọjọ́ kejì, lẹ́gùn wá ké sáwọn ọmọ òkú jọ. Ọlẹ́yin ọmọ òkú, ọ̀làdùn àyàn gba ọlẹ́ kú àṣẹ̀yìndé bàbá yín. Ó ní ṣùgbọ́n nǹkan kan ń bẹ tí mo fẹ́ sọ o. Wọ́n ní kíni? Ó ní bàbá yín jẹ mí lówó. Wọ́n lè lò ó sí owó tó ná níbi òkú, ó sì tún sí owó tí bàbá wọn jẹ lójú ayé. Ó wá pa owó méjèèjì pọ̀, ó lówó tí bàbá yín jẹ mí nù. Àwọn ọmọ ní à bàbá èyí ò lè parọ́. Ẹ wá dúró náwó tí bàbá yìí ná níbi òkú bàbá wa lánàá. Ṣérú ẹni bẹ́ẹ̀ ni wọ́n wà dọ́gbọ́n gbowó lọ́wọ́ bàbá o? Á sanwó yín, eégún rówó rẹ̀ gbà o. Má dákẹ́ tara rẹ̀, torí pé ẹni bá dákẹ́ tara rẹ̀ mọ́ bá dákẹ́ ni. Àdúrà wa á gbà, ojú òní tiwa, ọkàn wọn sì balẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ láǹfààní láti subscribe sí channel wa, YouTube wa, mo kí yín pé ẹ ṣé. Àwọn nǹkan wọ̀nyí náà lẹ lè ṣe tẹ́ fi lè rìn ètò yìí lọ́wọ́. Ẹ̀yin tẹ́ ẹ tí ì láǹfààní láti subscribe, ẹ bá ní ṣe síbẹ̀. Ire ẹnìkọ̀ọ̀kan wa á gbà, á tù, á bà. Ètùtù wa láàárọ̀ á gbà, tọ̀sán wa yó gbà, talẹ́ wa yó gbà, tòrúgànjọ́ wa yó gbà. Orúkọ mi tí ò yí padà, Bàbá wo Adéifá, ìwà lẹ̀sìn. Ire.